Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sanni Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Buhari ti pé níṣe ni àwọn agbésùmọ̀mí ń da àwọn ẹ̀ṣọ́ aláàbò láàmú púpọ̀ jù lórílẹ̀‐èdè yìí. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún ọba aláyé kan. Àwọn kan tí ó jẹ́ olórí agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna ti pariwo síta wípé níṣe ni àwọn agbébọn ti gbàjọba ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí. Ńṣe ni àwọn agbébọn tún ṣọṣẹ́ yìnbọn nínú ọjà pa èèyàn bíi 20 níye. Nínú ìròyìn aré ìdárayá, wọ́n ti fi orúkọ Oshoala gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí yóò gba àmì ẹ̀yẹ Ballon d'Or ti àwọn obìnrin. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ, ìyẹn ló tún jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà ọ̀gọ̀dẹ̀ láǹfààní láti já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Buhari ti pariwo wípé níṣe ni àwọn agbébọn ń da àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò láàmú. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Muhammadu Buhari, ni ó ti sọ̀rọ̀ ọ̀hún jáde lánàá ní ìgbà tí wọ́n ń ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ kan, ikọ̀ kan tí a mọ̀ sí National Crisis Management Doctrine, èyí tó ń pè ní NCMD, léyìí tí yóò máa rí sí wàhálà tó ń ti ìdààmú èyí tó wà lóde. Ààrẹ Buhari sọ̀rọ̀ náà wípé níṣe ni àwọn ikọ̀ ẹṣin òkọ́kù Boko Haram ń da àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò láàmú, tí wọ́n sì ń dá ọ̀wọ̀ọ̀wọ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídá ìlú láàmú tó ń ti ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ń fi ojoojúmọ́ lékè nkà sí. Ó ní wípé ọ̀rọ̀ yìí gan ló fà á tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ti wà nínú hílàhílo tí ẹ̀rù sì ń bà wọ́n nílẹ̀ yìí. Ó tẹ̀wájú wípé pẹ̀lú èyí gan ló ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò gan ni wọ́n ti sa gbogbo ipá wọn, tí ipá wọn sì ti fẹ́ẹ̀ pin nígbà míì. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ ti àlùmọ́ọ́nì orílẹ̀-èdè yìí gan ni àwọn ti lò lálòjù, tó sì jẹ́ wípé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tí àwọn ẹ̀sùn kọkú Boko Haram náà ni àwọn ń lo gbogbo rẹ̀ sí. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń kojú ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí láti ọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n báyìí báyìí ńkọ́, ààrẹ Buhari ti ń pariwo wípé níṣe ni àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí náà ni wọ́n ń da orílẹ̀-èdè láàmú. Ilé-ẹjọ́ ti dá ẹjọ́ ikú fún ọba aláyé kan ní ìpínlẹ̀ Akwa Ibom. Ilé-ẹjọ́ kan èyí tó fi ìkàlẹ̀ sí ìpínlẹ̀ Akwa Ibom òun ni ó ti dá ẹjọ́ ikú fún ọba aláyé kan èyí tí ó wà ní ìlú náà. A gbọ́ wípé níṣe ni ọba aláyé ọ̀hún ni kò ju ọmọ ọdún 82 lọ, bẹ́ẹ̀ tí ó sì fẹ́ aya tó tó 12 níye pẹ̀lú ọmọ tó tó 60 níye bákan náà. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ẹ̀sùn tí wọ́n fi kan ọba aláyé ọ̀hún òun náà ní ṣe pẹ̀lú ìpànìyàn. Ìròyìn ọ̀hún fi léde wípé ilé-ẹjọ́ ọ̀hún ló fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Akwa Ibom ní èyí tí ẹni tí ń ṣe adájọ́ Edem Akpan léwájú fún. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ọba aláyé ọ̀hún òun ló tún jẹ́ ọba aláyé ti agbègbè kan tí a mọ̀ sí FM Ibom, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Ìká èyí tí ó wà ní ìpínlẹ̀ náà. Ọba aláyé ọ̀hún lórúkọ rẹ̀ ń jẹ́ Olóyè Essien Matthew Odiong, ní èyí tó jẹ́ wípé wọ́n ti dájọ́ fún wípé kí wọ́n lọ pa báyìí. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ọba aláyé ọ̀hún òun ló wà lára àwọn kan èyí tí wọ́n gbé ìgbẹ́jọ́ kan kalẹ̀ ní ọdún 2017 léyìí tó gba ẹ̀mí arákùnrin kan lọ. Wọ́n tẹ̀wájú wípé arákùnrin kan ni wọ́n ṣàdédé mú lọ sí ọ̀dọ̀ ọba aláyé ọ̀hún wípé níṣe ni ó ní oṣó lára.
Wọ́n tẹ̀wájú wípé ọba ọ̀hún pẹ̀lú àwọn olóyè yẹ̀kùrẹ́ kan ni wọ́n ṣàdédé ní pé kí arákùnrin ọ̀hún búra, tí wọ́n sì fi nǹkan kan sínú abẹ́rẹ́ sí lára léyìí tí ó mú ẹ̀mí rẹ̀ dání tí ó sì gbẹ̀mí rẹ̀. Bákan náà, wọ́n ní pé láti ọdún 2017 ni ọba ọ̀hún ti sá lọ, tí ó ti dé èyí tó jẹ́ wípé àwọn ọlọ́pàá sì ti ń wá. Bákan náà, wọ́n pé lẹ́yìn òrẹ́yìn ọwọ́ ba ọba ọ̀hún léyìí tí wọ́n sì dájọ́ fún wípé dandan ni kí wọ́n tó sì dá ẹjọ́ ikú fún bákan náà. Lọ́wọ́ kan náà, àwọn tí wọ́n jẹ́ agbébọn ni wọ́n ti gba ìṣèjọba ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn ti fi léde báyìí wípé àwọn kan tí wọ́n jẹ́ olórí ní agbègbè kan tí orúkọ wọn jẹ́ Isiaq Kasai, ẹni tí ń ṣe olórí àwọn tí a mọ̀ sí Birnin Gwari Emirate Progressive Union, òun ló ti sọ̀rọ̀ jáde báyìí o wípé níṣe ni àwọn agbébọn gbésùmọ̀mí ni wọ́n ti gba àwọn agbègbè kan lọ kan báyìí ní èyí tó wà ní Kaduna. Ó pé àwọn agbègbè bíi èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari, níbi tó jẹ́ wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ti gba ìjọba pátápátá. Ó pé àwọn tó wà ní agbègbè ọ̀hún tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì ti bà ni wọ́n tó 50,000 níye. Ó tẹ̀wájú wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ló sì jẹ́ wípé ó ti ṣe àkóbá ńláǹlà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ará ìlú ọ̀hún, tó sì jẹ́ wípé iṣẹ́ àgbẹ̀ ni wọ́n ń ṣe níbẹ̀. Ó ní wípé ní ọwọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ni wọn ò lọ sí odò táwọn sì lọ sókè láti lọ sí inú oko ọ̀hún. Ó ní pé àwọn agbébọn yìí ló jẹ́ pé àwọn máa ń san owó fún kí àwọn tó lè lọ sí oko. Ó ní pé nígbà kan rí, ní ìgbà tó jẹ́ wípé àwọn Boko Haram ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa da àwọn láàmú, ni ó jẹ́ wípé wàhálà ọ̀hún pọ̀ ju eléyìí lọ. Ó ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn ẹgbẹ́ kan tí wọ́n mọ̀ sí Ansaru, táwọn náà yapa láti ẹnu ẹgbẹ́ Boko Haram, ni wọ́n bá àwọn tí wọ́n sì sọ wípé àwọn yóò gbà wọ́n lọ́wọ́ àwọn ẹgbẹ́ Boko Haram náà. Ó ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn tó jẹ́ ará ìlú fọwọ́ sí èyí. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn wípé àwọn tó jẹ́ Ansaru ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa jí àwọn èèyàn gbé, béèrè fún ₦50 million láti ra oríṣiríṣi ohun ọṣẹ́, àwọn ìbọn láti ṣe ìkọlù. Ó tẹ̀wájú wípé báyìí ńkọ́, ó ní pé àwọn tó jẹ́ ẹgbẹ́ Àsáró ọ̀hún níṣe ni wọ́n ti fi òfin sílẹ̀ tí wọ́n sì ń gba owó orí lọ́wọ́ àwọn èèyàn. Ó ní pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí, wọ́n ti gbé òfin míì sílẹ̀ o wípé ẹnikẹ́ni ò gbọdọ̀ ṣe ìpolongo ètò ìdìbò ní agbègbè náà. Àwọn agbébọn ṣàdédé wọnú ọjà kan tí wọ́n sì yìnbọn pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn níye. Ìròyìn ọ̀hún ni ó ti ṣe àfihàn ara rẹ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù ní alẹ́ àná nígbà tí àwọn agbébọn kan èyí tẹ́nikẹ́ni ò mọ̀ rí ṣe ìpalára sí ibì kan èyí tí ó wà ní agbègbè Ukum, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Ukum ní Benue. A gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣàdédé ya wọ ọjà kan tó wà ní Àyáyàtì ní ìjọba ìbílẹ̀ Ukum ní ìpínlẹ̀ Benue. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ní déédéé aago 6 ìrọ̀lẹ́ ni wọ́n ṣàdédé ya wọ ibẹ̀ tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn kan náà tún ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà. A gbọ́ wípé àwọn kan tí wọ́n sọ ẹ̀mí wọn nù òun ni arábìnrin Sarah Olongan, eléyìí tó wá láti ibìkan tá a mọ̀ sí Tongo ní ìjọba ìbílẹ̀ Tongo Logo. Bákan náà, àwọn kan tó jẹ́ wípé àwọn náà tún sọ ẹ̀mí wọn nù náà ni arábìnrin Kòsó àti àwọn míì tó jẹ́ wípé àwọn náà ṣèṣe púpọ̀ púpọ̀. Nínú ìròyìn aré ìdárayá, wọ́n ti fi orúkọ Òṣùọlá gẹ́gẹ́ bí àwọn tí yóò gba àmì ẹ̀yẹ ti Ballon d'Or tọdún 2022 fún tàwọn obìnrin. Ẹni tí a mọ̀ sí agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì tún jẹ́ agbábọ́ọ̀lù fún ti ikọ̀ Barcelona, ẹni tí a mọ̀ sí Asisat Oshoala, ni wọ́n ti forúkọ rẹ̀ léde báyìí, tó sì forúkọ rẹ̀ sí àárín àwọn tí yóò gba àmì ẹ̀yẹ ti Women Ballon d'Or èyí tí yóò wáyé lọ́dún yìí. Ìròyìn ó tẹ̀wájú wípé ọmọbìnrin ọ̀hún ni wọ́n fi sí àárín àwọn tí yóò gba àmì ẹ̀yẹ ti àwọn obìnrin. Nínú ìròyìn ọ̀hún, ó fi hàn wípé agbábọ́ọ̀lù Oshoala ọ̀hún òun ló ti ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ Barcelona fún odidi ọdún 5. Ìròyìn ọ̀hún wá fi hàn wípé òun náà ni wọ́n ti forúkọ rẹ̀ léde báyìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín.
Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àwọn òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́? Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ, ìyẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà òun lẹ́ láǹfààní láti já sí o. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí mo mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Buhari ti pé níṣe ni àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ń da àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè yìí láàmú púpọ̀ jù. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún ọba aláyé kan ní ìpínlẹ̀ Akwa Ibom. Àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ni wọ́n tún ti ṣe ìkọlù tí wọ́n sì ti gba ìjọba ní agbègbè kan èyí tó wà ní Kaduna. Àwọn agbésùmọ̀mí tún ṣọṣẹ́ pa èèyàn tó kọjá 20 níye ní ìpínlẹ̀ Benue. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù Ọ̀ṣọ́lá, ìyẹn Asisat, ni wọ́n ti forúkọ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò gba àmì ẹ̀yẹ ti Ballon d'Or ti àwọn obìnrin lọ́dún yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi lè tòun tayọ̀ pàdé o. Ire o.